Dédé gbé mi lọ báyìí. Ah! Time ti lọ ṣá. Kò gbọ́dọ̀ lọ mọ́ mi lọ́wọ́. Irú ọṣẹ wo lélẹ̀? Kò sí airtime lórí fóònù yìí. Okay. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ra recharge card wa.
Kò mọ̀ sí ẹnìkankan lẹ́nu géètì.
Ẹ má worry náà, màá bá yín dúró síbi báyìí. Ṣebí iwájú bẹ́ẹ̀ náà lẹ ti máa sáré rà.
Lélo ní kí rà?
Ọ ṣẹ̀ṣẹ̀ ń bá mi rà ní tẹ́ máa ń bá mi rà náà, ẹ tètè jàre.
Ó yé mi, madam.
Báwo máa ti wá bàbá rẹ̀? Ilé wa ń wọ́ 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 wá.
Ẹ káàsán, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Sorry, my dear.
Thank you.
Sorry.
Ah, Sister Tayo, a máa need láti rí yín lọ́fíìsì wa.
Fún kí nìyẹn sà?
Ah, fún investigation tá à ń ṣe lọ́wọ́, a ní àwọn questions kékeré kan tá a fẹ́ béèrè lọ́wọ́ yín.
PA mumsy ni wọ́n nígbà tí mumsy wà láyé. Mo wá sọ pé wọn lè má ní ẹ̀fẹ́ nípa tó mumsy.
Àǹtí, ẹ right, but àwọn questions tá a bá béèrè lọ́wọ́ wọn yẹn, òun ló máa tàn mọ́lẹ̀ sí investigation wa.
Yes, sir.
Àti ọ̀gá ìrora yín last?
Ilé wọn náà láti ríra.
Ní ibo àti ní time wo?
A lọ sí company tá a ti fẹ́ gbaṣẹ́ ní Golden Egg Company.
Manager, director, wọ́n jojú ayé lẹ́tẹ̀ẹ́ gan. Owó tán sáì fún wa yẹn kéré gan.
Ẹ má bínú. Ṣé ẹ rí, ọ̀gá mi jẹ́ nìkan tó máa ń fẹ́ kí èèyàn bóun ṣe business pẹ̀lú ọkàn kan. Á study yín dáadáa, tó bá ti mọ irú èèyàn tẹ̀ jẹ́ ló fi máa bó ṣe máa deal pẹ̀lú yín. Ẹ pé the first payment tá a san fún yín, owó yẹn kéré. Second one ó ju the first payment lọ, and third one yìí, mo fún yín guarantee pé owó tó wà òkè ló máa san fún yín. Ẹ fọkàn balẹ̀.
Ah, ah. Èmi gan wá ń ṣe business mi pẹ̀lú àbòsí. Mo wá ń ṣe pẹ̀lú òótọ́ ọ̀nà ni. Ẹ̀ báwo ló ṣe máa wá jẹ́ báyìí?
Máa owó yín náà ló kù sí. Account number tẹ́ bá ti ní ká sanwó sí, a máa sanwó sí.
Account.
Yes ma, àbí kẹ́mi fún wọn ní account number tèmi kí wọ́n lè fi sanwó yẹn sí.
Mi fẹ́ kán sanwó fákàǹtì ẹ lọ́tẹ̀ yìí. Mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Àkáǹtì máa fún yín lákàǹtì yẹn sìn, owó máa wọlé báyìí àbí?
Ẹ so far tá a sì ní dé báńkì ò lè tí close, a máa forward ẹ̀ sí yín.
Ok, àkáǹtì tẹ́ bá máa sanwó sí, èmi máa mọ bí màá ṣe send ẹ̀, but èmi gan fẹ́ travel out, bó bá ṣe máa jẹ́.
No problem, tẹ́ bá send ẹ̀ ní nísìn, a máa send. Tẹ́ bá lè send ẹ̀ ní ìrọ̀lẹ́ náà, a máa wá yín forward ẹ̀ lọ́la nìyẹn. Kò sí wàhálà. Alright. Ẹ bá mú nǹkan.
Owó tẹ fẹ́ gbà ní company yẹn lọ́jọ́ yẹn gan?
A gbowó lọ́jọ́ yẹn. Mummy láwọn máa send account number sí wọn.
Come on. Are you telling me wípé wọn ò tí máa drop, woman yóò tí máa drop owó sínú àkáǹtì ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Wọ́n máa ń drop account tẹ́lẹ̀, but tíjọ́ yẹn wọn ò fún wọn lákàntì.
Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni wípé, ta ni ẹni tí ìwọ gangan suspect fúnra rẹ̀ wípé ó pa ọ̀gá ẹ̀?
Ẹni tí mo rò sí ni Àǹtí Sọlá, àbúrò ọ̀gá mi, tẹ́jọ́ máa ń jà lójoojúmọ́. Mi sọ pé àwọn oníṣà o.
Ẹ nà ọ̀rọ̀ tájọ sọ yẹn náà ni.
Irú ọ̀rọ̀ wo tún nìyẹn o?
Ó ṣáà ní nǹkan tèmi àti yín sọ kó tó di pé jáde.
Ah, ṣé lórí ọ̀rọ̀ olówó?
Kí ló tó wá fẹ́ jẹ́?
Èmi ò lówó kankan báyìí o. Ó mọ̀ pé tówó yẹn bá wọ mọ̀ pé màá ti fún ẹ.
Sister mi, èmi mọ̀ pé ẹ kárì dáadáa, bẹ́ẹ̀ máa ń sọ every time pé kò sówó, kò sówó náà nìyẹn. Kò sówó, kò sówó, kò sówó, ọbẹ̀ yín ń dán. Ẹ wá fún mi lówó tí mo béèrè lọ́wọ́ yín jọ.
Wo Sọlá, owó tó wà lọ́wọ́ mi báyìí, owó tí mo fẹ́ lọ fi gba ọjà ni, mi ò dé lọ yọ ṣíṣì fún ẹ nínú ẹ̀.
Ẹ nínú ọjà àtàbúrò yín, èwo ló wà important jù? Ẹ wọ, ẹ fẹ́ mi lówó jàre. Ẹ máa fún mi ni o, ẹ máa fún mi ni o. Ẹ máa fún mi ni.
Ká jẹ́ pé bó ṣe máa ní kí n máa fún ẹ tí mò ń fún ẹ, kí n máa fún ẹ tí mò ń fún ẹ yẹn, á jẹ́ bẹ́ẹ̀ lèmi náà ṣe ń ná owó. Owó wo la máa rí máa lò nínú ilé yìí? Owó wo làwọn àbúrò ẹ máa fi lọ sí school? Àbígbà tó dẹ̀ parí school títí ẹ káwọn àbúrò ẹ máa lọ sí school? Àbígbà tí wọ́n dẹ̀ ti jábúrò mi, àwọn ọmọ tẹ́mi bí mi yẹn kán máa lọ sí school? Kí ló máa ń ṣe ẹ́?
Ẹ dúró ná, kí ni yìí tí yín? Sister mi, ẹ stop ẹ náà. Kí lẹ mí báyìí pé ẹ lówó? Ṣé ẹ mọ̀ pé títorí tèmi àtàwọn ọmọ yín lọ́lọ́run ṣe ń bùkún yín ni? Ẹ mọ̀ bí mo máa ń gbàdúrà fún yín tó, àbẹ́ mọ̀ pé ọlá mi lẹ fi ń dán gan báyìí. Kí n tó gbàdúrà fúnra mi gan, màá ti kúnlẹ̀, màá gbàdúrà, màá ní Ọlọ́run ò, sister mi òbí tán ti ń náwó yìí o, kó má kú, kó má tán bẹ́ẹ̀ o, kọ́lọ̀ máa bùkún fún yín sí o. Torí mi lọ́lọ́run ṣe ń bùkún yín náà. Kí wá láǹfààní pé ẹ ní fẹ́mi lówó? Ẹ mú wá jàre.
O ṣé àbúrò mi, o ṣé tó ń gbàdúrà fún mi dáadáa. Èmi náà mọ̀ pé gbogbo àdúrà ẹ̀ tó ń gbà, mo mọ̀ pé torí tèmi ló máa ń ṣe ń gbà bọ́ lẹ́nìí o. Mi ò ní owó kankan lọ́wọ́ tí mo fẹ́ fún ẹ, kò sówó lọ́wọ́ mi.
Ẹ wo, àpọ́nlé yín náà ni o, ó dẹ̀ lè bọ́ sábùkù fún yín, because by the time tí bá bẹ̀rẹ̀ sí máa bọ́ sí títì nìsí, tí bá bẹ̀rẹ̀ sí máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn, àbí kí n gbé fóònù kí n máa call àwọn ọ̀rẹ́ mi, ẹ mọ̀ pé kò pọ́n yín lé àtọ̀. Ẹ̀dẹ̀ adẹ̀ ń sọ, adẹ̀ ń sọ látẹ̀kàn, ẹ̀dẹ̀ ń ṣe bí ẹni pé kọjá owó. Ṣé owó tẹ nínà ṣọ́fẹ́ sí mọ́ yín tẹ bá kú ni? Ẹ̀dẹ̀ ń wálé ayé mọ́yà lórí kí ni?
Kí ló dé tó ń ro kúrò mi?
Mi ìrókù mọ́ yín, ṣùgbọ́n gbogbo wa la jẹ gbèsè ikú. Gbogbo wa náà la máa kú náà, ṣùgbọ́n ó dájú pé ẹ̀yin máa ṣáájú mi kú torí pé ẹ dàgbà jù mí lọ. So tẹ bá dẹ̀ kú, kì í ṣe pa máa sin owó tá a bá rí lé, kì í ṣe pa máa sin mọ́ ìyàwó náà la máa ná. Èmi nìkan náà dẹ̀ làbúrò tẹ ní, so better kẹ́ fún mi nísìn, ìyẹn níyì.
Èmi ò wá ní kúkú kan bí kò ṣe kí n yè. Tó wá fẹ́ gbọ́ ATM lé wa, èmi ò ní owó kankan, mi ò ní owó tí mo fẹ́ fún ẹ. Jẹ́ ká lọ.
Ẹ ń lọ.
It's okay.
Ojú la rí, ẹ̀dá kan ò rínú. Bínú bá ṣe ṣí bí gbá àbá rínú ara wa. Àní bínú bá ṣe ṣí bí gbá àbá rínú ara wa. Inú Jìn ó jìn jọ̀run lọ.
Form tá a fi agreement gbà tí a fẹ́ sign contract yìí lélẹ̀.
Okay. Secondly,
This is the printout tá a fi after tá a sanwó tán, printout tá a print out lélẹ̀.
Okay, that's the for the payment you made, right?
Yeah.
Okay.
Manager.
Sir.
Ṣé PA madam yẹn ni Ayọ̀ Ọláòṣèbìkan?
Ẹ èmi ò lè dá yín béèrè yẹn o, but account tí madam yẹn drop fún wa pé ká sanwó sí, òun náà la sanwó sí.
Ẹ dẹ̀ wá ṣọ́ọ̀pù yìí, àkáǹtì madam yẹn drop fún yín ní ẹ̀sán sí.
Evidence ní lọ́wọ́ yín náà, kò sí pé èèyàn ń parọ́ ń bẹ̀.
No problem. Once the bá ṣọ́ọ̀pù àkáǹtì madam yẹn fún yín lẹ́sàn sí. If we need anything, we get back to you.
Ẹ̀dá kan ò rínú. Bínú bá ṣe ṣí bí gbá àbárínú ara wa. Àní bínú bá ṣe ṣí bí gbá àbárínú ara wa.
Àjọlá ni àwọn ọ̀rọ̀ mi káàdì.
Ìjọ̀run lọ. Tálámù táwa fẹ́ finú wé. Ara la mọ̀, a ò mọ̀nú.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ra recharge card wa.
Kò mọ̀ sí ẹnìkankan lẹ́nu géètì.
Ẹ má worry náà, màá bá yín dúró síbi báyìí, ṣebí iwájú bẹ́ẹ̀ náà lẹ ti máa sáré rà.
Lélo ní kí ra?
Ọ ṣẹ̀ṣẹ̀ ń bá mi rà ní tẹ́ máa ń bá mi rà náà, ẹ tètè jàre.
Ó yé mi, madam.
Nígbà tí o wá padà dé, kí ló rí?
Nígbà tí ṣiṣẹ́, nígbà tí mo ti bí tí mo ti lọ.
Nígbà tó padà dé, kí ló rí?
Ṣé wáyé nígbà tí mo padà dé, kódà èmi àti ọmọ wọn àti bí ìbọ̀lájọ́ ìwọlé ńgbà náà táwa bá wọ́n ọ̀gá náà àgbàrá ẹ̀jẹ̀.
So are you also telling me wípé o mọ anything nípa pọ̀ ọ̀gá yín?
Ọ̀gá, ìmọ̀ kankan pa rẹ̀. Ó ti tó how many years, 7 tàbí 6 years tí mo ti ń sọ̀rọ̀ kápọ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ́pọ̀tà lọ́wọ́ mi. Àdìsọ́lá kò lè bá mi. Mi ò mọ̀ kankan pa ẹ̀. Àdìsọ́lá lọ́wọ́ mi káàdì.
Ah, kò jẹ́ bí ọ̀rọ̀ tí mo ní pé Ọlọ́run fi hàn mí, ìyá wa. Ẹ wá rí tó wà ń bẹ̀ ni pé láti wákàtí tá a wà yìí lọ, ẹ dákun, ẹ tún lékún ní ìnífura yín. Ẹ máa ṣàkíyèsí gbogbo nǹkan láti wákàtí yìí lọ. Ibi tẹ́ ẹ rìn sí ni, àwọn tí ẹ ń bá kọ́wọ́ rìn ni, ntẹ́ ń jẹ kódà tẹ́ ẹ mọ́ àwọn tó bá ń rìn súnmọ́ yín. Ẹ dákun, ẹ máa nífura gan, torí àwọn onímọ̀ jẹ́ kó yé wa yí pé ìfura tẹ́ ń wò ó ṣàgbà àdúrà. Ìfura ó ṣàgbà àdúrà. Sẹ́rí báwa ti ń wáyìí tá à ń bá yín wà lọ́hì ìnìdùnnú wa. Àdánwò tí ó wàá mú yín kúrò láàrin wa láì tí ì tọ́jọ́, Arahman ò ní fi kàn yín, ò ní fi kàn yín. So ẹ dákun, ẹ kíyèsára gan. Ẹ rọra.
Pẹ̀lú nǹkan tó wá lórí yẹn.
Ṣé ìṣípayá tí mo ní mo.
Bẹ́ẹ̀.
Náà.
Kí ni nǹkan tó wá rò pa lè sí? Bóyá ká pàgbò ní o.
Ìṣípayá.
Àbí ewúrẹ́, àbí ká aṣọ oúnjẹ fáwọn èèyàn, àbí kí ló rò?
Bí sàárà ṣiṣe kọ́lẹ̀ ń tọ́ka sí wọn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lè ṣe sàárà, ìyẹn lè ṣe sàárà lọ́pọ̀lọpọ̀, téèyàn ó ṣe sàárà lóríṣiríṣi tí ó pọ̀. Ṣùgbọ́n n tó wà ń bẹ̀ ni pé ẹ dákun, ẹ ní ẹ dùn ní mọ́ àdúrà ṣíṣe. Ṣùgbọ́n pàápàá jùlọ ẹ nífura. Kò jẹ́ bí n tí mo rí tí mo ní pé kí wọ́n fi tó yín létí.
Ṣé mo dúpẹ́.
Ẹ ṣé.
O ṣé gan ni o.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín.
Àjíà.
O ṣeun. Ó dáa o.
Kí ló ṣe fún ẹ?
Amọ̀rú wọn, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Bọ́n ṣe máa ń wọlé onílé nìyẹn tí wọ́n máa ń tọrọ owó.
Ìgbà tí ò wá ní kí n mówó wá ń kọ́.
Mọ́mì, mi ò ní jẹ́ kẹ́ fún un.
Òkúròrò ni ẹ́, gbogbo nǹkan ló máa ń kẹ́ ẹ lára.
Màmí, àwọn ilé máa àwọn irú wọn báyìí wọ́n máa ń gbáyàn ni. Bẹ́ẹ̀ni.
Ìwọ ló mọ̀.
Tó bá jẹ́ wípé mo mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ni, bóyá èmi lẹni àkọ́kọ́ tí mi bá kọ́kọ́ sọ fún mọ́mì pé kán ṣe sàárà tó ní kán ṣe.
O ti rí ń sìn ìwà stinginess, o ti rí nǹkan tó jẹ́ kó dá sílẹ̀, o ti rí ń sìn, o jẹ́ kó pa mọ́ sí mi sìn, ṣó dáa? Ah.
Ǹtẹ̀tù wọ́n gbọ́n kankan, wọ́n sọ wípé Wọ́n sọ pé àǹtí Ṣọlá, pé ọlọ́pàá mú wọn, wọ́n wà ní police station.
Kí ni ẹ? Fún kí ni?
Wọ́n sọ wípé torí àtìgbà tí incident yẹn ti ṣẹlẹ̀ pé wọ́n wá sílé, pé bóyá wọ́n mọ nǹkan nípa nǹkan tó ṣẹlẹ̀.
Ìyẹn ò possible now, kò possible. Àǹtí mi ò lè pa mọ́ sí mi, kò possible. Wọ́n pè mí náà, wọ́n ní pé àwọn ní finance paper wọn, pé àwọn ò lè wá.
Ìmọ̀ ara ẹni nìkan ló gbàyè kan o. Bámúbámú ni mo yó.
Èmi pa ẹ̀gbọ́n mi.
Èmi àtẹ̀gbọ́n mi á súnmọ́ra wa pẹ́kípẹ́kí. Bó tiẹ̀ lè jẹ́ pé ìgbà míì wà tó jẹ́ pé a máa ń jà. Ṣùgbọ́n kò sí nǹkan náà tó lè mú èrò burúkú wá sí mi lọ́kàn láti ṣe ẹ̀gbọ́n mi níbi débi pé mo máa sọ pé mo fẹ́ pa òun. Mi ò pa ẹ̀gbọ́n mi. Kí lẹ ẹ̀gbọ́n mi nífẹ̀ẹ́ ara wa, mi ò pa ẹ̀gbọ́n mi.
Ṣọlá, tó o bá mọ iye ọdún tí mo ti wà lẹ́nu iṣẹ́ yìí, ó ní máa sọ poem tó ń sọ yìí. Ó mọ̀ pé Sista Tọ́lá ní kú, ẹnìkan ló dẹ̀ máa pa wọn. Ó bẹ́ẹ̀ kó jẹ́wọ́ lásìkò tó bá rẹ lọ́rùn. Because tá a bá padà find out pé ó mọ̀ ọ́ pa ẹ̀, ó máa le fún ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, à ń kọ exam lọ́wọ́ ni, and final paper mi ni mo fẹ́ kọ. Wọn ò pé kí n parí final paper mi kí n dẹ̀ máa bọ̀ láti wá yanjú everything, láti wá tiẹ̀ mú ọ.
Ó dàbí ẹni pé torí pé wọ́n fọwọ́ náà mú ẹ, ó ò mọ bí mo ṣe jẹ́ àná.
Ta la mọ̀ tá wa fẹ́ finú wé? Ara la mọ̀, a ò mọ̀nú ló ṣe ìyẹ ká mọ̀ ṣọ́ra ṣe. Alára la mọ̀, a ò mọ̀nú ló ṣe ìyẹ ká mọ̀ ṣọ́ra wùwà. Àṣẹ níwájú àmọ́ kókó bíi kí gbogbo lẹ̀ ó dà mọ́ ni. Àṣẹ níwájú apẹja bíi kó fi gbogbo lẹ̀ ṣodò ní. Ìmọ̀ ara ẹni nìkan ló gbàyè kan o.
Jídé,
Bámúbámú ni mo yóò ń wo mọ bébí ń pọmọ ẹnìkan.
gbogbo details tí wọ́n ti fi sanwó yẹn lélẹ̀. Check it.
Are you telling me wípé àkáǹtì tí wọ́n sanwó woman yẹn sí lélẹ̀?
Ah, ṣebí báǹkì tí wọ́n sanwó yẹn sí ni mo ti gbà náà.
Táyọ̀ Sógadé, òun lórúkọ PA woman yẹn. Orúkọ tó wà nínú àkáǹtì eléyìí sìn, Ayọ̀ Ọláòṣèbìkan. Akọ.
Ẹ ó simple now. Pẹ̀lú information tá a rí nínú bank details yìí, ó máa fún wa ní àǹfààní láti mọlé mọ̀nà ẹ̀. Tá a bá get ẹ̀ tán, òun ló máa wá sọ relationship tó wà láàárín òun àti Mrs. Tọ́lání.
Oh, you are right. Tá a ṣe máa trace address tó wà níbà yìí ní next thing sìn.
Yes, that's the next thing.
Ọ̀rọ̀ ń bẹ Lẹ́nu mi n ó sọ tèmi. Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó ròyìn fáyé o. Bó jẹ́ eré ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Àní bó bá jẹ́ ibi ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí olólùfẹ́ méjì. Wọ́n ti ń bára wọn bọ̀ látọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n.
Ẹ jọ̀ọ́, Mr. Ayọ̀ọ́lá Òṣèbìkan la béèrè.
Bọ́dé wà náà ń béèrè, ah, bọ́dá Ayọ̀.
Mr. Iwa láti bo?
We are from CIB.
CIB wo pèsè wá.
Sigo.
Ẹ gbọ́, láti bo?
We are from a Criminal Investigation Bureau, Ẹlẹ́yẹlé.
A ti ń retí yín náà látàárọ̀. Wọ́n ní ẹ béèrè Mr. Ay.
Bẹ́ẹ̀ni.
Mọ́júmọ́ ìlà bókun wọn ní ibẹ̀. A dẹ̀ ti wá report ní station yìí, so àwọn dẹ̀ ti rán àwọn ọlọ́pàá yín, wọ́n ti rán wọn wá, so ẹ náà la fi ń retí yín. Ẹni tẹ́ ń béèrè.
Ẹ jọ̀ọ́, ó dà pé ẹ ti mix it up o. Mr. Ayọ̀ọ́lá Òṣèbìkan làwọn.
Àwọn ni.
So nǹkan tẹ̀ ń sọ fún wa sí ni wípé òkú wọn wà nínú ilé yìí.
Pápá wa ìṣeré náà láti wá sí àgọ́ ọ̀dọ̀ yín láti wá report. Àwọn ọlọ́pàá rẹ̀ ti wá wò wọ́n láàárọ̀ yìí, wọ́n láwọn ń padà bọ̀. Nírètí pé ẹ̀yin gan lẹ dé.
But tí nǹkan tẹ̀ ń sọ fún wa sí ni wípé òkú wọn wà nínú ilé.
Bọ̀dá Ayọ̀ wà nù.
Ṣáà lè rí.
Ó dàbí ẹni pé ó ti fẹ́ máa rújú báyìí ni.
No, kò ṣe pé ó ti fẹ́ máa rújú, ó ti rújú already, because another person ta believe pé òun ló pa woman yìí, òun ládébẹ̀ tí wọ́n tún ti pa òun náà yìí.
My question is this: ta ló pa máàlù yìí?
Yes, that is the question.
Ẹ torí pé Ṣọlá tá a focus tẹ́lẹ̀, ó ṣe wà ní custody wa.
You are right. Ṣọlá wà ní custody, of course.
Hello, Bimbo. Are you serious? Okay, ìwọ dúró síbẹ̀ yẹn. À ń bọ̀ níbẹ̀ yẹn sìn right away.
What is the matter?
Way out.
Really?
Ayé máa ń dógbò, ibi táyé ń lọ kò máa yé mi o.
Láyé má dógbò, ènìyàn mọ̀ tí fojú kún tẹ́lẹ̀ o. Ibi táyé kọrí sí, Èdùmàrè nìkan ló lè bá wa táyé ṣe o. Kò máa sẹ́ni tá ò finú wé o. Tálá ó wà mọ́ tá ò finú tọ́. Àní bí táyé yìí wá ń lọ máa ń lọ o. Èdùmàrè nìkan ló lè bá wa táyé ṣe o. Ìkà ṣòun lámọ̀ ènìyàn o. Wọ́n ò ronú bọ́lá yóò ti rí. Wọ́n fọjọ́ òní bọ̀lá jẹ́ o. Ayé yìí ti dorí kodò.
Ta ló ní chain yìí?
Mo ní irú ẹ̀. Ó jọ tèmi.
O ní irú ẹ̀, ó jọ tiẹ̀, àbí tọ̀dọ̀ ẹ̀ gangan ni?
Tọ̀dọ̀ mi kọ́ lélẹ̀.
Tọ̀dọ̀ ẹ tó sọ pé o níyẹn, ibo ló ti rí?
Nǹkan tèmi rò bí a lè ṣe lélẹ̀. Fine, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, ká má ti sọ result.
Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó sọ tèmi.
Ẹ jẹ́ kí mi try láti sọ àwọn nǹkan tó lè ṣe.
Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó ròyìn fáyé o.
Nǹkan tó lè ṣe náà nìyẹn, ó ti ń pẹ́ jù náà.
Bó jẹ́ eré ló fẹ́ mọ̀ ṣe, tètè máa ṣe lọ.
Sister mi. Ẹ báwo ni? Fine.
Hello, Ṣọlá.
Kúnlẹ̀ sure, okay.
Yeah, I'm fine. How are you?
Fine, ṣé ṣe ń dè ní àbótí lọ?
Ah, mo ti dé tipẹ́, mo ti fẹ́ máa lọ ní ọ̀rọ̀.
Ah, okay. Ah. Wow.
Ṣó like ẹ ni?
Gan. So lovely. Uh-uh. Every time ṣá ló máa ń ju oríṣiríṣi. Mo mọ ilé. Mo mọ waste touch náà bọ̀ mi ò mẹ́lẹ̀.
Anything for you.
Kúnlé, Kúnlé ò fún mi.
Of course, mo máa rà mí now. Ah.
Wow. Ah, Kúnlé ṣèyàn o.
Máa rà mí.
Kúnlé ṣèyàn, man. Ah, èèyàn ni ẹ. Thank you very much.
Yeah, you're welcome.
The guy is good tiẹ̀ kì í ṣàpà ló ń jẹ́ bẹ́ẹ̀ ó nice. Thank you. Ah, just like that.
Ṣé yẹn wá lè ṣáìsì ọwọ́ ẹ̀?
Báwo ni ṣe ní sáìdì ọdún tó máa jọ ẹ̀? Ó ṣe díẹ̀.
So màá pè yín mà.
Ó dáa, má jẹ́ kó pẹ́ o.
All right, ma.
Kò sí nǹkan kan lẹ̀ báyìí o, ṣọmọ pé ó ń fowó mọ́lẹ̀ ni.
I understand, ma. Màá pè yín mà.
Ok, ó ṣe.
Inú mi dùn kó sọ pé ìwọ ló ní.
Èmi kọ́ mo ní omi. Mo ní pé ó jọ tèmi ni. Kì í ṣe tèmi.
Tọ̀dọ̀ ẹ tó wá sọ pé ìwọ ló ní yẹn.
Ó wà nínú báàgì tó wà lára àwọn ẹrù tẹ́ gbà lọ́wọ́ mi nígbà tí mo débí báyìí.
Bag.
Where is the bag now?
Tọkọ bá jìnnà, ilá kíkọ. Ṣé bá tó ń sọ ẹ lẹ?
Bẹ́ẹ̀ni.
Wow.
Tí ẹ understand nǹkan tẹ́ ń bá mi sọ, because tí ẹ bá ń ju abẹ̀bẹ̀ mi sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ náà ló máa mú lélẹ̀. Mo ò mọ kọ́kọ́ nípa gbogbo nǹkan tẹ́ ń accuse mi lé lórí. And mo dẹ̀ ní láti rí lọ́ọ̀yà mi. Please, I need to see my lawyer. Ẹ ti gba fóònù mi, ẹ ti gba everything. Mo ní mi ò mọ nǹkan kan nípa nǹkan tẹ́ ń bá mi sọ.
Hold on, my friend. So mọ ọkùnrin yìí?
Arákùnrin wèwo? Àwọn méjì làwọn tó wà bí ewu lẹ́ ń sọnù wọn.
This one is a policeman. So mọ arákùnrin yìí?
Yes, mo mọ gateman lé Mrs. Tọ́lání ni, so gateman lásán lásán ni mo mọ.
Fine. Níbo ló wà lọ́jọ́ tí Mrs. Tọ́lání kú?
But ọ̀rọ̀ tẹ́ ń béèrè lọ́mì, ẹ ti béèrè lọ́mì tẹ́lẹ̀. Mo dẹ̀ jẹ́ kí ẹ understand pé mo ò sí nílé, mo travel, Abuja ni mo wà.
Ẹ ṣáfù o. Níjọ́ tí ọ̀gá mi kún orí yín, mọ́tò yín náà lẹ́wà tí mo sì ń juwọ́ sí yín pé bọ́dà bọ́dà bọ́dà, ẹ dá mi lóhùn.
Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó sọ tèmi. Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó ròyìn fáyé o. Bó jẹ́ eré ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Àní bó bá jẹ́ ibi ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí olólùfẹ́ méjì. Wọ́n ti ń bára wọn bọ̀ látọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n wọ́n finú wọn ra wọn, wọn ò ṣera wọn ní ìjàmbá. Wọ́n ń fọkàn kan bára wọn lò, wọ́n ń gbé nínú ìṣọ̀kan. Àmọ́ nígbà tó dọjọ́ ọjọ́ kan, èdè ara wọn ò yéra wọn mọ́. Ó bá yà tilé tóko lẹ́nu pé kí ló lè ṣẹlẹ̀. Ó yà tilé tóko lẹ́nu pé kí ló lè ṣẹlẹ̀ láàárín wọn. Wọ́n wá fọ̀rọ̀ lọ bàbá ọgbọ́n. Bàbá ọgbọ́n sọ fún wọn pé.
Bàbá, irú káàdì wo lẹ fẹ́ rà?
Bóyá yẹ àbí bó mo ti wá gbàgbé kíní yìí o. Ẹ wo, ìrànlọ́wọ́ kan ní kò ṣe fún mi. Oríṣi káàdì mélòó ló wà
Irú káàdì tó wà pọ̀, káàdì tó wà torí sí mẹ́rin.
náà? Ńgbọ̀ jẹ́ mẹ́rin yẹn, ó sì ìrànlọ́wọ́ kan fún mi, ó kò bẹ̀rẹ̀ rìn fún mi báyìí. Ń wà kó lọ fún wọn lé, nígbà ń bá wa mú tí wọ́n bá fẹ́ bẹ́ẹ̀ ń bọ̀ dá yòókù padà.
Ah, kí n kó káàdì fún yín, kẹ́ ẹ kó lọ sílé, kẹ́ ẹ lóòdù ẹ̀tàn, kẹ́ ẹ wá kó padà fún yín, kò lè wọ́ọ̀kì.
Ọmọ
Bóyá kẹ́ ẹ padà lọ lé gbọ́.
adúrú mi ò mọ̀ sẹ́jẹ̀ ìwọ mi gan-an bóyá tí wàá ya nǹkan báyìí kí n pé adúrú mi, kí n lọ lé pé adúrú mi bí mo ti dàgbà tó yìí, ìwà ọmọọṣẹ́ jẹ́ kò lè wọ́ọ̀kì, kò lè wọ́ọ̀kì padà lọ.
Owó ẹ ṣé kò lè fẹ́ rà MTN?
Ọjà ẹmu gan-an lọ́bẹ̀rẹ̀ rẹ̀, ó bá ti sọ pé ẹmu wà láti ẹmu ni, ẹmu gan-an ni, MTN MTN ni.
Má ṣe bí ẹni fẹ́ bí wo, ṣùgbọ́n ó jẹ́ kó yé wọn. Ó ní òru tọ́jú yóò ilẹ̀ àtọmọ́, kò sóhun tó pamọ́ lójú Ọlọ́run. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu náà. Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi sẹ́. Ó sọ bó jẹ́ ló bá mọ̀ á ṣe máa ṣe lọ. Bó ti jẹ́ ìkà ló bá mọ̀ á ṣe. Tètè máa ṣe lọ. Àmọ́ kọ́kọ́kọ́ là ń rọ́.
Fine, inú mi dùn pé ọlọ́pàá ní ẹjọ́ ẹ̀yin náà. Imagine ẹni yìí, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Ṣé ẹni tó ń sọ̀rọ̀ ṣó jẹ́ ẹni tó ń sòótọ́ ọ̀rọ̀? Ṣé ẹni tó ń sọ̀rọ̀ ṣé kò jẹ́ ẹni tó ń parọ́? Ó lóun rí èmi, ó rí èmi. Ẹ bèrè lọ́wọ́ ẹgbẹ́, ṣó lè fi báìbù búra sí i? Anyway, mi bẹ lẹ́jọ́ ṣá, mi bẹ lẹ́jọ́. Kò rí mi, èmi kọ́ lórí. Abuja ni mo wà, Abuja ni mo wà. Tẹ bá ń bèrè lọ́wọ́ mi 100 times, same thing tí màmá sọ fún mi. I know nothing about all this bullshit. Yes.
It's okay.
And I need to see my lawyer, please.
It's okay. You will talk to your lawyer.
Fine.
You can take him away.
Gentleman for that matter.
Ta ló ní chain yìí?
Mi ò mẹ́ni tó ní chain, but ó jọrú chain kan tí mo ní ọ̀tọ̀dọ̀ mi wà nílé. In fact, Abuja tí mo ní mo wà yẹn ni mo gbàgbé ẹ̀sìn, so mi ò mọ chain ilé tẹ́ ń fi hàn mi.
Bọ̀wọ̀ onírú ẹ̀. Eléyìí tó níyẹn, ibo ló wà?
Can I call my lawyer, please?
You will call your lawyer. I can even help you to call your lawyer.
Ẹ kàn ń wá nǹkan tí ò sọnù kiri ni. Ẹ wo, ẹni tó bá jẹ gbì ló máa kú gbì. Èmi ò lẹ́bọ lẹ́rù. Ṣé you understand? Mo ò lẹ́bọ lẹ́rù, mo dẹ̀ mọ̀yàn, mo mọ̀yàn, Ọlọ́run gbọ́. I know nothing about this thing. Please, I need to talk to my lawyer. Kò sí ọ̀nà tẹ́fẹ́ báyìí sí mi, mi ò lẹ́bọ lẹ́rù.
Ah, so far tó jẹ́ kí n realize pé ìwọ kọ́ ló ní chain ilé, tọ̀dẹ̀ wà nílé.
Yes.
And ó ní o fẹ́ pe lọ́ọ̀yà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ní kankan tí mo fẹ́ fún ẹ níbí báyìí so that àmọ́ bàyẹ̀ o máa ní láti pe lọ́ọ̀yà or not. Mo fẹ́ kó wo fídíò yẹn. Now, ta ló pa madam yẹn?
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ṣe èmi àti yín nìkan làwọn bí mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Fine.
Èmi ni mo pa.
Okay.
Lóòótọ́ olóore mi ni Mrs. Tọ́lání, ṣùgbọ́n mo kàn padà ṣàkíyèsí pé àfi àjẹmáfẹ́ ayé tí ń fúnni lóko dí ọ̀pẹ ẹ̀rọ òun ni Mrs. Tọ́lání. Ìdí nìyẹn tó mo ṣe dá ọgbọ́n tí mo dá. Nǹkan tèmi rò bí a lè ṣe lélẹ̀. Fine, gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ sọ, ká má ì tí sọ̀rọ̀ tì nù. Ẹ jẹ́ kí mi try láti pursue ọ̀nà káwọn nǹkan tó lè ṣe.
A jẹ́ pé kò try. Nǹkan tó lè ṣe náà nìyẹn. Ó ti ń pẹ́ jù náà.
Ẹ máa worry.
Sister mi.
Ah, báwo ni?
Ẹ kúlẹ̀. Fine.
Hello, Ṣọlá.
Kúnlẹ̀ sure, okay.
Yeah, I'm fine. How are you?
Fine, ṣé o ṣe ń dè ní àbótí lọ?
Ah, mo ti dé tipẹ́, mo ti fẹ́ máa lọ gan.
Ah, okay. Ah.
Ah, ẹ̀rọ.
Báwo? Ah, ìwọ àtàlẹ́jọ́ sókè ẹ̀, ìwọ àwọn àbúrò ẹ̀.
Kò ń sọ̀rọ̀ kan tó wà important lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀ẹ́, báwo dẹ̀ ni?
Yes, ìgbà tẹ́ ti sọ fún mi pé kí n dúró pé ẹ̀ nípa èdè ni mo ṣe dúró.
Mo máa rò pé àwọn pípù yẹn máa sanwó ilé ni màá ní. Wọ́n bá tún sọ fún mi pé kò sówó ńlẹ̀. Àmọ́ nǹkan tó dá mi lójú ni pé títí weekend owó yẹn máa jáde.
Ah, ọkàn mi dẹ̀ ti wà ń bẹ̀ gan-an. Mọ̀ pé gbogbo ìgbà tí mo pè yín lórí fóònù náà, ẹ̀kan ní kí n ṣáà dúró dè yín lé. So mo ti fọkàn sí pé tẹ́ bá máa dé, ẹ máa kó owó yẹn fún mi. Because game kan ní àwọn ọ̀rẹ́ mi kan fi lọ̀ mí tán ní a lè fi ₦20,000 play ẹ̀. Tí wọ́n bá fi ₦20,000 play, ó máa rí owó tó ju 100,000 lọ. So èmi wá rò pé kí n 100,000 lọ́wọ́ yín, kí èmi náà 100,000 kù. So by the time tí n bá máa fi bí 200,000 play ẹ̀, owó tí màá rí á máa súnmọ́ bí 2 million. Ọkàn mi dẹ̀ ti wà ń bẹ̀ gan because ẹ mọ̀ ibẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi ń gbà sóríire ọlọ́mọ yẹn kí tèmi gbé.
Kí ló dé tó máa ń ṣe báyìí? Ṣé bí mo ṣàlàyé fún ẹ, mo ní mò ń travel. Ó ṣàmọ̀ pa aláwọn tá a fẹ́ distribute ọjà fún. Ẹ́ ó dẹ̀ mọ̀ wípé gbogbo èrè tá a bá padà rí ń bẹ̀ ni èmi àti ẹ náà la máa ná. Àti pé lọ́wọ́ yìí o, wò ó, mi ò tí ì lè ná kankan nínú owó tó bá wọlé báyìí. Ohun tí tá a bá distribute gbogbo ọjà yẹn, ẹ̀hẹ́n, owó tó bá wá wọlé ńgbà yẹn, màá máa wo nǹkan tí mo bá lè fún ẹ, bọ̀ mi ò lè fún ẹ 100,000.
So tẹ́ bá tẹ̀ máa fún mi lọ́gàn, mi ò lè rí 200,000.
O ò lè rí 50.
Mi ò lè rí 50.
Bẹ́ẹ̀ ni o. Àti pé gan-an dúró ná. Àwọn game tẹ́ ń play yìí jẹ yìí ò jẹ yẹn gan. Kí lẹ̀ ń rí bẹ́ẹ̀? Ó máa ń sọ àwọn èèyàn dẹ́dun arinlẹ̀ ni.
Kò sí wàhálà mọ́. Ó kàn dùn mí ni, ó dùn mí gan because ọkàn mi wà ń bẹ̀ gan. Ọkàn mi wà ń bẹ̀ gan.
Bá má ti fọkàn sí o, travel yẹn ló wà lọ́kàn mi. Tí n bá wá dé ńgbà yẹn, á máa mọ nǹkan tá a lè ṣe. Báwo dẹ̀ ni, ṣó ti jẹun?
Ah, ọ̀rọ̀ oúnjẹ náà ni mò ń sọ lọ́wọ́ tá a fi wọlé. Hello. Yeah, I'm fine. I'm fine.
Oh, it's okay, má tún sọmọ, má bànú mi jẹ́ jù báyìí lọ.
Ó máa tẹ ẹrù kankan sí i. Ó máa wá bá mi máa lọ sọ́dọ̀ Madam Tinúọlá báyìí. Wàá sọ fún pé tówó yẹn bá ti ready, kó forward ẹ̀ s'account ẹ̀. Ẹ̀ bẹ́ẹ̀ kò tètè wá máa lọ, wá máa lọ, wá máa lọ, wá máa lọ. Kẹ́ take care yín máa. Okay. Ẹ pé yẹn máa better. Ẹ nice day, ma. Okay, my dear.
Nǹkan náà ló ń pè mí. Kí ló ń pè mí fún náà? Ah, hello.
Kúnlé, báwo?
Yẹ mò ń gbọ́.
Kí ló ṣe voice ẹ tó dọ̀ báyìí?
Kò sí nǹkan kan, máa sọ̀rọ̀ ẹ lọ, mi sí good mood ni. Kí ló ń ṣẹlẹ̀?
Ok, mo fẹ́ sọ fún ẹ pé kó o forward account number sí mi. Mo fẹ́ fún wọn ní ibi àwọn táwọn bá ṣe business yẹn ni. Owó yẹn fẹ́ jáde lénìí.
Mo sure bóyá account number mi ń function for now.
Mi ò dẹ̀ fẹ́ kówó kankan wọ account mi sìn. Mo fẹ́ rí i pé account ẹ ló wọlé sí, so that later a máa bá ṣe máa ṣe.
It is my account number, mo ní mi ò sure bóyá ó wà okay for now.
Ah ah. Kí ló ṣe account ẹ̀? Ṣàṣẹ ń gbowó síbẹ̀ ni?
Don't worry, I will get back to you. Máa wo nǹkan tí màá ṣe. Perfect time lélẹ́yìí fún mi o láti jèrè woman yìí, àbí kí n send account number mi sí ni. Àsìkò tó yẹ kí n jèrè ẹ lélẹ́yìí náà. Kí ni mo lè ṣe o? Okay.
Ayé máa ń dógbò, ibi táyé ń lọ kò máa yé mi o. Àlàyé máa dógbò, ènìyàn á máa ti fojú kún tẹ́lẹ̀ o.
Kúnlé, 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 mélòó ni mo pè ẹ́? Ẹ ní láti act fast. Mo gbọ́dọ̀ tètè gbé ọ̀bọ gùn pẹ́ kó tó di pé ọ̀bọ ló máa máa gbé mi gùn pẹ́. Sharp man ni mí náà. Kò yẹ kí irú ọmọ yẹn máa dán mi.
Ibi táyé ń lọ kò máa yé mi o. Àlàyé máa dógbò, ènìyàn á máa ti fojú kún tẹ́lẹ̀ o. Ibi táyé kọrí sí, Èdùmàrè nìkan ló lè bá wa táyé ṣe. Kò máa sẹ́ni tá ò finú wé o. Tálá ó wà mọ́ tá ò finú tọ́. Àní ibi táyé yìí wá ń lọ máa lọ o. Èdùmàrè nìkan ló lè bá wa táyé ṣe o. Ìkà ṣòun lámọ́ ènìyàn o. Wọ́n ò ronú bọ́lá yóò ti rí. Wọ́n fọjọ́ òní Kan ò rínú. Bínú bá ṣe ṣí bí gbá àbá rínú ara wa. Àní bínú bá ṣe ṣí bí gbá àbá rínú ara wa. Inú ẹ̀dá jìn ó jìn jọ̀run lọ. Ta la mọ̀ tá wa fẹ́ finú wé? Ara ṣodò ní. Ìmọ̀ ara ẹni nìkan ló gbàyè kan o. Bámúbámú ni mo yóò ń wò mọ bébí ń pọmọ ẹ láàmú. A ò mọ̀nú ló ṣe ìyẹ̀ká mọ́ ṣọ́ra ṣe. Alára lámù a ò mọ̀nú ló ṣe ìyẹ̀ká mọ́ ṣọ́ra wùwà. Àṣẹ níwájú àmọ́ kókó bíi kí gbogbo lẹ̀ ó dà mọ́ ni. Àṣẹ níwájú apẹja bíi kó fi gbogbo lẹ̀ ṣodò ní. Ìmọ̀ ara ẹni nìkan ló gbàyè kan o. Bámúbámú ni mo yóò ń wò mọ bébí ń pọmọ ẹnìkan. Ilé ayé tá a wà, ìmọ̀ ara ẹni nìkan ló ń ba ẹ jẹ́. Tá a wà.
Kí wọ́n kọ́ ní pè mí lọ pè mí bọ̀ yẹn, èmi ò panic náà. Èmi àti àkì ń ṣàjòjì ara wa. Tí mo bá lo àkáǹtì ẹ̀ tàfi gbowó tí owó dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀, èmi ò ní láti rush ara mi náà. Kò yẹ, mo mọ̀ pé wọ́n save lọ́wọ́ ẹ̀ náà.
Àtàárọ̀ ni mo ti lọ withdraw owó yẹn. Bó ṣe ṣe wà lọ́dọ̀ mi, ẹ̀rù ń bà mí ní gbowó tó tó báyìí sílé náà.
Ẹ but kò ní mí ní ìnà, mo ṣáà mọ̀ ká máa ríra lónìí àdè máa yanjú ẹ̀. Ẹ́ ó ṣe gan ọ̀rẹ́ mi, ó ṣe gan. Ẹ ìní láti máa dára mi láàmú, ó dà pé òun mọ bí mo trust ẹ tó ṣá. So a máa sọ̀rọ̀ lórí fóònù torí máa ní láti sáré ṣàwọn nǹkan láàárọ̀ la báyìí báyìí, sọ máa pè é.
No, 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 ah, asókò ìjó oorun náà. Ó Sàní tó sọ fún mi kí n tó fún ẹ náà kan nọ́mbà mi. Mo wá fún ẹ tó ń sìn, ó promise mi ó wà fẹ́ fún mi. Bá mi mú tèmi jọ.
Kí wàá ló ṣe é tó ń ṣe báyìí náà? Èmi ni mo sọ fún yín pé jẹ́ ká làkà nọ́mbà ẹ̀. O dẹ̀ mọ reason tí mo ṣe ṣe. So of course èmi náà ni mo sọ fún yín pé má worry o, tówó bá bọ́lẹ̀ o ní nǹkan tí màá fún ẹ ń bẹ̀. Má rí ẹ lọ́la náà.
Wá wá wá, anything tó bá fẹ́ ṣe láàárọ̀ ọ̀la, kọ́kọ́ fún mi ní tèmi kó tó lọ ń sìn. Mi ì fẹ́ gbọ́ ohun tó sọ yẹn.
Máa ronú náà, farabalẹ̀ náà, a máa sọ̀tẹ̀ náà, jẹ́ kí nǹkan yanjú àwọn nǹkan tí mo fẹ́ yanjú tán, máa dẹ̀ fún ẹ lówó tọ̀dọ̀ tiẹ̀.
Má sọ yẹn, má sọ yẹn. Bẹ́ẹ̀ ni tèmi kó lọ máa ṣe tó bá fẹ́ ṣe níta àsọkọ yẹn. Bá mi mú jọ.
Sórí àwọn nǹkan tó máa ń sun lẹ́yìn ọ̀rọ̀ Yorùbá nílé ìgbà tí ò ṣe pé bóyá jájú.
Bá mi mú láì.
Ó yẹ yí dànù. Ta ló ready láti fún ẹ lówó?
Àbúrò rí pé ìkà ni wọ̀ yìí. Nítorí owó, ó lè pa àwọn èèyàn dànù.
Mi ò mọ̀ pọ́ máa kú. Mi ò mọ̀ ẹjọ́ ẹ wo bí ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí, mo lówó tí mo lè arrange fún yín tẹ́yìn náà máa fi wà òkè. Ẹjọ́ tó lọ lọ́hùn.
Good. Ṣé owó tó bá fún èmi yẹn àti owó ti tọ̀dọ̀ tiẹ̀ yẹn só lè dá lẹ́fà àwọn tó ti kú iye padà ni? Ó rí pé ìkà ni ẹ́.
Ẹ ṣáà jẹ́ ká kọ́ yanjú ẹjọ́ máa arrange fún yín.
It's okay, no problem. You have to sign this.
Ẹ má jẹ́ sign mi ẹjọ́ ẹ ní sign nǹkan tó máa gbé yín dẹ́wọ̀n.
You have to sign it. You have to sign this one.
I can't.
You have.
I cannot sign it. Writing mi ò dá mi ní writing.
Ẹnìkan ilé ayé tá a wà, ìmọ̀ ara ẹni nìkan ló ń ba ẹ jẹ́. Tá a wà
Àǹtí Táyọ̀.
tá a ò
Báwo ni? Ẹ ṣe yẹ o, ẹ wá dá wa nù torí pé mọ́mí wa ti kú.
Má bínú, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ o. Ẹ ṣáà jókòó.
Ẹ wá jókòó báyìí.
Ẹ wá fi wá sílẹ̀ látọjọ́ ẹ̀ pẹ̀lú bí mọ́mì ṣe nífẹ̀ẹ́ yín tó. Ẹ ti ẹ̀ rántí wa, ẹ mọ bá ṣe live, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ kò fi wálẹ̀. Kódà o.
Mi ì gbàgbé gbogbo yín o. Torí tí ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, orí ọ̀fẹ́ Ọlọ́run. Bọ̀dá Kúnlé, ó sọ pé òun ò pa mí. Tó pè mí pé gbogbo owó mọ́mì tó wà lákàǹtì kí n release ẹ̀ fún un. Hello?
Hello, ṣé Táyọ̀ nìyẹn?
Yes, Táyọ̀ ni.
Ẹ báwo ni ọ̀rọ̀ owó tí mo ní kó send sí?
Mo ti ń sọ fún yín, kò lè possible. Báwo máa ṣe ṣe? Mi lè ṣe é.
Ṣé n tó ń sọ fún mi náà ni pé o ò ní release owó yẹn fún mi?
Kò lè possible o, ẹ má bínú.
Kò lè possible. Ok, àjẹpọ̀ òní náà ni màá gbowó yẹn. Òní náà sì ni ọjọ́ tó fẹ́ kú.
Sá. Hello. Ah. Ọjọ́ tí màá kú lórí owó olówó. Ah. Hey. Kí n sáà lè transfer rẹ̀ sọ̀hún. Ah, ọ̀rọ̀ táwọn sọ yìí ó mà ga. Kódà àforí ọ̀fẹ́ Ọlọ́run.
A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ ṣẹ́ mi pé mo ti miss yín.
Kódà èmi gan miss yín.
Ṣọ́ṣọ́ tó ọjọ́ ká ṣe wọ́n lálejò.
Ẹ nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé gbogbo owó mọ́mí tó wà lákàntì mi, mo fẹ́ fún yín báyìí, mo fẹ́ release ẹ̀ jáde fún yín lẹ́nu báyìí torí òróǹro ni mi gbọ́dọ̀ jẹ. Mo gbọ́dọ̀ dá gbogbo ẹ̀ tó mọ padà fún
Ẹ ṣé, mo really appreciate ẹ ṣé gan.
Kí lẹ máa jẹ? Kí lẹ máa jẹ?
Kó máa sí nǹkan tẹ́ fún mi tí mi jẹ.
Ẹ kì bá yín All right.
Méjì. Èmi á bá yín ro àmàlà.
Ó ga.
Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó sọ tèmi. Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó ròyìn fáyé o. Bó jẹ́ eré ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Àní bó bá jẹ́ ibi ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí olólùfẹ́ méjì. Wọ́n ti ń bára wọn bọ̀ látọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n wọ́n finú ọ̀ra wọn, wọn ò ṣera wọn ní ìjàmbá. Wọ́n ń fọkàn kan bára wọn lò, wọ́n ń gbé nínú ìṣọ̀kan. Àmọ́ nígbà tó dọjọ́ ọjọ́ kan, èdè ara wọn ò yéra wọn mọ́. Ó bá yà tilé toko lẹ́nu pé kí ló lè ṣẹlẹ̀. Ó yà tilé toko lẹ́nu pé kí ló lè ṣẹlẹ̀ láàárín wọn. Wọ́n wá fọ̀rọ̀ lọ bàbá ọgbọ́n. Bàbá ọgbọ́n sọ fún wọn pé ẹ mọ́ finú wénú, torí ẹni àgbẹ̀ bínibí ń dání. Ó ní ká mọ́ finú wénú sẹ́, torí ẹni finú wénú ti jẹ́ wọ́n. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó sọ tèmi. Mo ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi, n ó ròyìn fáyé o. Bó jẹ́ eré ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Àní bó bá jẹ́ ibi ló bá mọ̀ ṣe, tètè máa ṣe lọ. Nígbà tó dìgbà díẹ̀, bàbá ọgbọ́n gbéra nílẹ̀, ó tàn wọ́n wálé. Ó jẹ́ kó yé wọn pé ìkà á bóníkà, ire á sì bẹ́ni tó ń ṣeré. Ó ní bó tilẹ̀ wù kó lè tó, olódodo nílé kú sípò ká rárá rárá. Ìjì lè jà, afẹ́fẹ́ lè fẹ́, ọ̀run lè má ṣe bí